I can see it in your eyes that you are restless. The time has come.
All roads that led to Agege New Oko-Oba in Lagos were during the week jam-packed with movers and shakers in the Cherubim and Seraphim Movement Church Ayọ̀ Worldwide, political icons, business stakeholders, academia, and the creme de la creme in the society, all because of the Popoola family, who gave the last respect to their late mother, special mother in Israel, and prophetess Felicia Oluyemi Popoola, who answered the home call of the Almighty God early this year. The celebration of life started on Thursday, 11th of April 2024, by the performance of pallbearers dancing with the corpse before lying in state at number 28 Amusan Street, New Oko-Oba, Agege, Lagos. Thereafter, the children, family members, and friends moved to the Cherubim and Seraphim Movement Church, Sabo Oko-Oba District Headquarters, Kingsland, Agege, Lagos, for Christian Wake Keep. The second and third lessons of the program were read by Senior Mother in Israel, Adedayo Kayode, and daughter of the deceased, Mrs. Fumilola Adeyemi, followed by announcement and testimonies anchored by the church secretary, Cherubim and Seraphim Movement Church, Sabo Oko-Oba District Headquarters, Evangelist Abiola Arowogun, who later invited some of the dignitaries, including families and friends, to pay tributes to the deceased. Those called include Special Mother in Israel, Oshinaya, Senior Mother in Israel, Apostolic Mother and Prophetess Fumi Omolabi, Prophetess Esther Omowumi Jolayemi, and Special Mother in Israel, Pastor Olutola Boyede Adebanjo. Others are Special Mother in Israel, Prophetess Aduni Kuku, Chairperson, Women Fellowship Kingsland, Sabo Oko-Oba District Headquarters, Special Mother in Israel and Evangelist Yetunde Teru, Prophetess Christiana Oluyemisi Olaseinde, Prophetess Debbie Amosu, Elder Gabriel Adekunle Adefila, daughter of the deceased Mrs. Fumilola Adeyemi, and son Adeola Popoola. Thereafter, there was a sermon delivered by Special Apostle Prophet Samuel Adeyefa. In his sermon, Prophet Adeyefa asked a question, who is next? Ta ló kàn?
Inú mi máa ń dùn tí n bá ní irú oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nírú bí báyìí.
I am so happy if I have the opportunity to talk in the like I do ask a question.
Mo máa ń béèrè ìbéèrè kan, ṣùgbọ́n ẹ̀yin bàbá mi, mi ò tí ì rẹ́ni dá mi lóhùn.
But my fathers not,
Mo dẹ̀ tún fẹ́ béèrè ìbéèrè yẹn lónìí.
and I want to ask the same question today, and that is,
Ìbéèrè náà ni pé ta ló kàn?
Saying Mama Popoola has done her best and she has left. Now, the legacy she left will continue to linger in the memories of the people she left behind. Mama Popoola left as a champion. The prophet then used a neighbor who was living in his area as an example, stating that the woman was so wicked and when she died, all her children outside the country came home for a celebration of life. But unfortunately, nobody came for the event except the officiating ministers and her children.
Ní kùtùkùtù, ó ní ẹ̀wọ̀ lára, ó dàgbàsókè ní àṣálẹ́, a ké lulẹ̀, ó sì rọ. Nígbà tá a bá ké ìwọ náà lulẹ̀, tá a ké mi lulẹ̀,
when you are being healed down
nígbà tá a bá rọ, kí la fẹ́ sọ nípa rẹ̀?
and you get withered, what are they going to say about you?
Kí la fẹ́ sọ nípa èmi náà?
What are they going to say about me?
Nígbà tí ìyàwó lè ń sọ̀rọ̀ ńsìn, ó sọ̀rọ̀ kan.
When a prophetess was talking, she said something.
Ó ní màmá end up gẹ́gẹ́ bí champion.
She said, Mama ended up as a champion.
Champion ni màmá lóòótọ́.
Her mother was a champion.
Ìgbà tí mo kọ́kọ́ lóore ọ̀fẹ́ àti súnmọ́ màmá,
When I had the grace to move closer to her,
ìgbà yẹn la máa ń lọ sórí òkè Horeb ní Kaduna.
we were going to Horeb at Kaduna.
Ọdún yẹn màmá ló jẹ́ kí n máa dé sí Duncan Hotel.
That day, during the period I was,
Tá a bá jí láàárọ̀, màmá go round gbogbo yàrá tó wà ń bẹ̀, ṣàlàáfíà lẹ wà, ṣé ẹ sùn dáadáa, ṣé ò sí problem, a tún gbàdúrà fún Wa
if you wake up in the morning, Mama will go round all the rooms, greeting everyone and praying for them.
òun là ń sọ nípa Màmá Pópó lónìí.
That's what we are talking about, Mama, today.
Kí la fẹ́ sọ nípa ìwọ náà?
What are we going to talk about?
Mo ní kí la fẹ́ sọ nípa ìwọ náà?
What are they going to talk about you?
Mo rí ìrírí kan ní ìlú Èkó, mi ò ní dárúkọ àdúgbò yẹn torí mo mọ̀ pé àwọn tó mọ̀ àdúgbò yẹn tó dẹ̀ ń gbé ládùúgbò yẹn wà nínú ìjọ yìí.
I had an experience. In this Lagos, I won't mention the area because I know those people living in the area here in the church.
Wọ́n ní ìyá yẹn òun nìkan ló ń dá gbé gbogbo ilé yẹn.
They said the woman was living alone in the whole house.
Ẹ gbọ́dọ̀ jókòó síwájú ilé ẹ̀.
You couldn't sit in the front of her house.
Ẹ gbọ́dọ̀ páàkì mọ́tò síwájú ilé ẹ̀.
You couldn't park your vehicle in the front of her house.
Èmi náà dẹ̀ mo fẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀, ń bá páàkì mọ́tò síwájú ilé ẹjọ́ yẹn.
And I wanted to see what would happen.
Kí n tó jáde, ìyá yẹn ti jo táyà sí mẹ́rẹ̀ẹ̀rin.
I parked my car in the front of the house.
Ó ti pe ọlọ́pàá ládékúnlé.
Before I came out, she had deflated all my tires, and she called the police.
Mo dẹ̀ wà nínú aṣọ àdúrà. Ó gbà tán mú mi déwájú DPO ládékúnlé. DPO ní alàgbà, ẹ máa lọ.
I was in prayer gown, and she took me to the police station.
Ó ní wàhálà ìyá yẹn ti pọ̀ jù.
And when I got there, the DPO said I should go.
Kí ni mo fẹ́ fà jáde ni pé nígbà tí ìyá yìí kú,
When this woman died,
àwọn bọ́ìsì tó wà ládùúgbò wa bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, wọ́n ń jù sínú ọgbà ẹ̀.
the boys in the community were stooling and throwing the stools in the gutter.
Gbogbo ọmọ tó tara ìyá yẹn jáde, ìlú òyìnbó náà wà.
And all our children were abroad.
Wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà roka, àwọn aládùúgbò yọjú.
They bought so many wines,
Ìgbà tán náà fẹ́ ṣe Christian wake, àwọn tó jẹ́ officiating minister àtàkọrin church tó ń lọ ló wá.
so many food to eat. No person attended the burial, only the officiating minister.
Ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Màmá Pópó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ lénìí.
Mama Popo is reaping the fruits of her hand.
Ìwọ àtẹ̀mí náà, báwo la ṣe fẹ́ ṣe tá a fi máa jèrè iṣẹ́ ọwọ́ wa? Àsìkò kan ń bọ̀ tá a máa ké wa lulẹ̀.
A time is coming when we will be here
Ọwọ́ ò ní ṣe é gbé, ẹsẹ̀ ò ní ṣe é gbé.
and we will not be able to lift our hands and our legs.
Ẹ bá mi wo Isaiah 57,
Bible reference.
Isaiah 57 verses 1 and 2.
Olódodo ṣègbé,
Olódodo ṣègbé,
kò sì sí ẹni tí ó lè kà á sí.
kò sí ẹni tó lè kà sí.
A mú àwọn aláàánú kúrò,
A mú àwọn aláàánú kúrò.
kò sí ẹni tí ó ń rò pé a mú olódodo kúrò ṣáájú ibi.
Ó ti tó. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀.
We've had so many testimonies.
Màmá Pópó jẹ́ alátúnṣe.
Mama Popo
Wọ́n jẹ́ alátúnṣe.
was a good person.
Tó bá rí pé nǹkan fẹ́ bàjẹ́,
If she knows your church is going astray, Mama will get up.
màmá máa dìde. Bó ṣe jẹ́ obìnrin yẹn, ọkùnrin ni.
A woman like a man.
Màmá máa ṣe àtúnṣe yẹn.
She will go there.
Kí la wá mọ̀ wọ́n fún
What are you known with?
láàárín àwa wòlíì?
Amongst the council of prophets,
Ẹja ńlá ló lọ lómi.
a great fish is gone.
Torí pé ipò màmá láàárín wa ipò pàtàkì ni.
Because her position in our midst is very great.
Màmá jẹ́ni tó kó wa mọ́ra dáadáa.
Adeyefa then urged the children to follow the legacy of Mama Popoola, noting that she left as a great woman. The closing prayer was said by Special Apostle Prophet Dr. Shola Ajijola Oluwa. The following day, Friday, 12th of April 2024, the funeral service was held at our residence, number 28, Amusan Street, New Oko-Oba, Agege, Lagos, anchored by Prophet Ezekiel Oyawole. Words of exhortation was delivered by Special Apostle Prophet Shola Ajijola Oluwa, charging the dignitaries to do good because where Mama Popoola went is for everybody and it will come anytime.
Ọ̀nà gbogbo ènìyàn, ọ̀nà gbogbo ènìyàn ni màmá wa Felicia Pópóọlá ń lọ yìí. Gbogbo àwa tá a jókòó yìí, ó fẹ́ o, ó kọ̀, a ó jọ rin ọ̀nà yìí. Èmi ò ní rìn kò sí mbẹ̀, nítorí pé lẹ́sìn tí wọ́n kà fún wa, ìwé Kọ́ríńtì, nípasẹ̀ Ádámù ní kú ti wá, àjíǹde wá nípa Jésù Olùgbàlà. So wàá kọ́kọ́ kú kí àjíǹde tó dé. Ọ̀nà gbogbo ènìyàn, Bí ọ̀nà yìí ti dára tó fún gbogbo ènìyàn láti rìn, ó nílò ìkíyèsára, ó nílò ìpalẹ̀mọ́, ó nílò ìparamọ́, nítorí ọ̀nà tó máa rìn ní túláàsì ní kó rìn.
He maintained that as human beings, we should get prepared because it is possible for one to sleep in the night and may not wake up the following day. Ajijola Oluwa then called three people to offer special prayers. Thereafter, the corpse was opened for people to pay respect to the departed, and closing prayer was said by Special Apostle Evangelist Tumi Oyeyemi, while the pallbearers displayed with the corpse and went in convoy to the Cherubim and Seraphim Movement Church, Ayonio, Kingsland District, Babai Kotun Street, Agbara in Ogun State, to perform the dust to dust. All the officiating ministers thereafter came home to pray for the children, while reception followed immediately by 3 p.m. at Alaro Yale Event Center, New Okuoba, Agege, Lagos. The reception was anchored by Ambassador Kayode Sani, popularly called Daddy 4G, who later invited Prophetess Fumi Akinde for the opening prayer. During the event program, there was side attraction, Ewi, by Prince and Princess, while the children of the deceased, US-based socialite Sade Green, Fumilola Adeyemi, Buki Popoola, Adeola Popoola, in-laws and some dignitaries, while speaking with the Apreel1 Events TV, hailed late Mama Popoola for her good deeds when she was alive, stating that she would be greatly missed.
Mama is going to be greatly missed because when I had all my kids, she came to United States and helped me take care of them. She stayed with us, cooked for us. I love her dearly. She will be missed. All of our siblings miss them a lot.
The one thing and foremost is going to be the prayer, because that's the most important thing, because I love prayer. I'm not a prayerful person, but I like to get prayer from people. I think that's one thing I'm going to miss from her. Yes. And she always say, "Oh, Muyiwa, ìwọ àti Ṣadé, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe this o." We never fought, but I'm going to miss her for her prayers.
Any marital issues, you can go to her. And there's this particular thing I miss about her. When I have any form of challenges in church, I will come home, even as I am married, I will go to the house first, to her house, tell her, "Mommy, something happened this way, this way in church." She say, "Eh." The next coming Sunday, my mother will go to church. She will go to the church and say, "Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe bákan bákan fọmọ lọ́mọ, ẹ má ṣe anything fọmọ mi o, ẹ fọmọ mi sílẹ̀ o." She's not talking to anybody, but she's talking to somebody. So that is one thing I'll miss about her, that there's somebody behind me that will always fight, even when I know she's not fighting a one-on-one fight with somebody, but she's fighting for me. Even while she's gone, she fought for me.
We give God the glory for fún life tí àwọn tí màmá live. Ìgbé ayé tó dáa ni wọ́n live, tó jẹ́ pé ìgbé ayé tí ẹlòmíín gbàdúrà fún ni. Ṣe rí ìyá Pópóọlá, àbígbẹ̀yìn ní special bond pẹ̀lú ìyá ẹ̀, so ó kàn mí lára ìtorí pé àwọn ọ̀rọ̀ ọ̀rẹ́ ni wá, àwọn ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ tí ẹnikẹ́ni ò mọ̀ sí. Màmá Pópóọlá is a tough lover. Tí wọ́n máa fẹ́ kí ọmọ ṣoríire, wọ́n máa fi dán ọmọ yẹn títí tó máa fi ṣoríire ni, wọn ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni lọ́nà Ọlọ́run dẹ̀ ni wọ́n fi tọ́ gbogbo wa.
Sincerely, Mama, she has a good assessment of people. Seeing you like this, she can assess you and pass a correct judgment about you. She's very sensitive and she's disciplined. People may not know. She's disciplined. She wants everybody to be hardworking. If you are not hardworking, you cannot be her friend. That's one thing I know for sure about her. She always gear you up. Kí lẹ dẹ̀ ń ṣe ń sìn? I remember there was a time tí nǹkan ò ṣe dáadáa náà for me. Anytime she sees me, she will say, "Kí lẹ ń ṣe ń sìn? What exactly are you doing? Má kàn jókòó lásán o, you must have something doing."
So she's somebody that encourages people. She loves hardworking people. She's very disciplined.
Mama is a very good mother. Mama is abiyamọ rere, abiyamọ òótọ́. I will miss my mom so much because she has been a lot. She has been a very good mother and she has impacted my life so much that I took after her in so many ways. She's very kind. She's a devoted Christian. She's an evangelist. She's a very kind-hearted mother that listens to everybody. If you go to mommy that, this thing happened to me, oh, how will I do it? How will I go about it? She will give you different examples, different scenarios of life and tell you the solution to any problems. Mama is a solution to problem.
What we are missing in the church concerning the departure of Mama Popoola is the truthful life she has left behind. When she was alive, she's somebody who is very truthful, who likes people to do things according to the will of God. Number two, we are missing her worshiping. She's a prophetess who loves to worship at any time. At any time, no matter the condition she is, she's ready to worship God at all times. So we'll be missing her in our midst.
Music at the reception was supplied by Danessa Integrity Band, DIB.
Àkàwé yìí ṣọ̀wọ́n. Ẹ̀ka fíò fíò, ẹ̀ka fíò, fíò fíò fíò. Àpọ̀sọ̀ Látúnjí gíga yín o. Kò lákàwé. Ọlátúnjí sọ pé òkè ńlá ńlá, òkè wẹ́. Àpọ̀sọ̀ Látúnjí ìjì líle kò lè dúró níwájú rẹ̀. Ọlátúnjí ọlọ àpọ́sù ẹ ti tóbi tó. Ó sanwó Bùkọ́lá ẹ tóbi. Olúwa Bùkọ́lá ẹni tí ó ní jẹ́ dúpẹ́, ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Àwọn sẹ́nitọ́ bàbá Fẹ́mi. Bàbá Fẹ́mi Òjòdú ọlọ́lá gbajúmọ̀ èjì rárá ìsọkùn ẹ̀dùn jọbí Kẹ́hìndé ti gbowó dé. Èèpò ń bẹ ẹ̀wà ń bẹ. Ébà jẹ́ ń bẹ́ jó. Ìyá àbèjì bàbá àbèjì jẹ́ ń bẹ́ jó jẹ́ ń bẹ́ jó jẹ́ ń bẹ́ jó. Ìyá àbèjì ó yá ẹ rọra sọ̀dí wùkẹ̀ wùkẹ̀. Kẹ́hìndé èèpò ń bẹ ẹ̀wà ń bẹ o. Èèpò ń bẹ ẹ̀wà ń bẹ o. Èèpò ń bẹ ẹ̀wà ń bẹ o. Bùkọ́lá àyà mi ò já òye àyà mi ò já láti bíbẹ̀. Èèpò ń bẹ ẹ̀wà ń bẹ o. Kẹ́hìndé dà ẹni máa bí ìbejì kò sẹ̀wà wá o.
And covered by Apreel1 Events TV. Special Mother in Israel, Prophetess Felicia Oluyemi Popoola née Jolaoye, who was born in 1943, died on January 20, 2024.